But in a normal ground, tó bá yẹ pé it is a general Yorùbá something ni, ṣé gbogbo bẹ̀yẹn ò ní ní equal treatment when it comes to academic institutions? So when nígbà tó yẹ pé owó tó ń lọ sí wọn ò lè create anything fúnra wọn, but when they start getting money, they can lure investors tó mọ̀ pé majority owó tí local government ń generate comes back to the local government, especially tí a bá lọ wo tax derivation formula and all the rest comes back to the local government. Local government chairman, ẹ̀yin lẹ́ ń yàn, ẹ̀yin lẹ́ ń dìbò fún, àárín yín ló ń gbé. So you can vote for your local government chairman that will now be working, be constructing roads. Tí a bá ní local government chairman tó jẹ́ pé tó ṣe jẹ́ local government chairman ṣe ló rọra relocate tó lọ ń gbé sí capital, tẹ́ ẹ̀yin local government chairman lọ́fà tó kàn rọra relocate tó lọ relocate sí Ìlọrin, ẹ ti mọ̀ pé by after 3 years ẹ lè impeach ẹ̀ through councillorship, or after 3 years you are going to vote him out. So that is the power. Kò ń ṣe pé ẹ lè yọ ní tí governor bá ní kó ṣe náà ló ń ṣe. He is no longer responsible to you. But when you have a local government chairman that ó mọ̀ pé we am representing Yoruba people in Kogi State, and we want the Yoruba land of Kogi State to be the most economically advanced, they will start doing wonders because it is a form of administration. They can even start lobbying. Àwọn náà fẹ́ local, wọ́n fẹ́ community policing that will be coming from the people, that will be working with state police. Shall I understand? It is going to address the injustice that was done by creating local governments to favor some parts of Nigeria. Now, local government creation will protect the ethnic identity of the indigenous people in their localities. This local government autonomy, rather, it will, because economic power goes together with political power, goes together with ethnic survival. Tẹ́ ẹ̀ bá ti ní economic power, you have nothing. You have nothing. Political power tí Arẹwà dìmú, àwọn fi ń kó ẹrù ẹlẹ́rù náà fi ń survive ní tiwọn to maintain their feudal and aristocratic lifestyle. So you don't joke with it. You don't. Gbogbo ọ̀rọ̀ rádaràda, we control the economy of Lagos. We control the economy of táwọn ìran wèrè kan sọ yẹn. It must not be allowed. It must be frowned against. It must be destroyed. No apologies. No apologies. Ṣé rí tí a kọ́kọ́ achieve ní last year is that Yoruba people are no longer ashamed to demand for the protection of their homeland anymore. Yoruba people are no longer ashamed to defend the honor of their women. Yoruba youths are no longer ashamed to defend the honor of their ancestral land. Yoruba youths are no longer ashamed to look into the eyes of the crazy people we call fellow countrymen and say, "This is Yoruba land. We will determine what happens to our future." Just like you determine your future in Igbo land, the way you determine your future in Arewa land. So local government autonomy is extremely important. Mo wá fẹ́ padà sí topic gangan tá a wá discuss lónìí. So, ẹ̀yin tó ní kí ni Tinubu ṣe gan náà? Kí ni ṣe? Tinubu is not kíní kan kíní. Torí I see so bí I kun they don't know anything. They don't know anything. Ah, nígbà yà Awólọ́wọ̀, Awólọ́wọ̀ làwa wà ẹ̀. Tán ti destroy, tán ti bastardize the federal system. Wọ́n ti concentrate power sí Abuja. Wọ́n lè pa anybody. Gbogbo àwọn leaders yìí pátá náà ti fẹ́ pa tán. Ẹ wá ní kó mọ̀ wà bí ó ṣe survive, kó gbórí ẹ̀ síta mọ́ ṣe pa Bọ́lá Ìgè. Tinubu ò ní half agbára tí MKO Abiola ní. He doesn't have half of the power tí MKO Abiola ní. Wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n destroy business ẹ̀, wọ́n dẹ̀ sọ ilé ọlá dahoro. Tinubu ò sí anything fún Islam nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Compared to what Awolowo did, he was a executive of the NSCIA. Ó ní wọ́n lò, he funded it. But One thing ni pé Yorùbá mọ̀ ní kinní kò ṣe trust. Wọ́n destroy ẹ̀. Wọ́n destroy ẹ̀. Sọ wá ní pé kí Tinubu mọ̀ ṣọ́lẹ́rìn. Ṣé ẹ mọ̀ pé ikú tó ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa fún ni. Òwe ńlá ló ń pa fún ni. Ikú ń pa ejò tó ń pẹ́ rìn. Ẹ̀ ikú ń pa ejò tó yẹ pé ọ̀rá ń yọ̀rìn ní lágbolé. À ń bọ̀sìnbọ̀sìn ọ̀pọ̀lọ́ tó ń lẹ́rẹ̀ mọ́lẹ̀ tí ń pariwo, "Èmi rèé o, mo ti dé o." Wọ́n á pààyàn dànù ni. Wọ́n á pààyàn dànù ni. Torí ẹ̀ ní any form of Yoruba nationalism within the context organized intellectual Yoruba nationalism, Awoism within Nigeria is a threat to all other Nigerians. They hate it. They hate it. Have you ever seen Igbos complaining about Sharia law ní North? They don't complain. They wọ́n mélòó ni. Have you ever seen Igbos complain about Ijaw nationalism? Àbáwọn Ijaw boys yẹn? They don't care. Wọ́n mélòó ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ rí bí kinní ṣe lọ ń kúnlẹ̀, Peter Obi ṣe ń kúnlẹ̀ níwájú ọba Òbíní, àwọn minority kéékèèké náà dandan tí ò ju two three local government lọ. Ṣé wọ́n respect àwa Yorùbá báyẹn? Nobody respects liberals. Ìwọ tó o bá ti wà liberal, decadent, wọ́n á máa fọwọ́ gbé ẹ nínú ìjọ, wọ́n máa gbá ẹpọn ẹ sókè. They don't respect you because you are useless. Nobody respects liberals. Nobody. And you don't have to be a liberal before you are politically relevant. It's a lie. Who are you appealing to? Gbogbo náà dandan yẹn kẹrẹ pé you have to be liberal kí àwọn kan káwọn wèrè kan kan tó lè ṣáyọ. Ṣé Ọbásanjọ́ ló ń control politics wa ni? Òun kọ́ náà, òun ló kóra dáadáa yẹn wọlé Yorùbá nǹkan. I'm saying it here. He's the mentor for all those rubbish. I'm not going to go further on that. He's not my leader. No, I said it here. So we because it's against any Yoruba man to have a successful, he's always speaking against them. So clearly, why? I'm not safe from such person too. So let's go back to the topic. The political currency of the Northwest and its threat towards the political stability of the Yoruba people in Nigeria. Once again, I greet brothers and sisters listening to me in the name of Olodumare. You've been with us for the past one hour in this another lecture series. You are the strength that keeps us going. Ẹ̀yin lẹ ń fún wa ní orí ọ̀fẹ́ láti continue láti mọ̀ ṣe ń tà ń ṣe. A ní bàbá nsàlẹ̀ kankan o ju Olódùmarè lọ o. A dẹ̀ gbọ́kànlé nǹkan kan ju Olódùmarè lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń súre fún wa, tí ẹ̀ ń fi tinútinú, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tí ẹ̀ ń kí wa, tẹ́ ń gbàdú, tẹ́ ń súre fún wa, àtẹ̀yin tẹ́ wà tẹ́ ń listen to us anonymously, tẹ́rù ń bá yín, tẹ́ fẹ́ káwọn kan rí yín, ṣùgbọ́n inú yín ń dùn sí tá à ń ṣe. A dúpẹ́ o. Dáadáa yín kò ní bàjẹ́ o. Ẹ ṣé o. Torí tá a bá ń sọ̀rọ̀ bí tá a ju méjì mẹ́ta lọ, ó sì nǹkan tá a fẹ́ ṣe. Citizen Olu, thank you o, always for being there for us for a long time. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí mi bá dárúkọ, mo kí gbogbo yín o. Mo kí gbogbo yín pátápátá because ẹ̀yin ni reason tá a fi ń ṣe tá à ń ṣe, tí à ń fi gbogbo ọkàn wa, gbogbo tá a dẹ̀ ń ṣe yìí ni pé ìlú kò gbọdọ̀ dẹrú, so that n tí Olódùmarè ti kádàrá wa pé á jẹ́, á jẹ nínú ayé ò ní pa kádàrá dà. Aláyé máa ń pa kádàrá dà o. Wọ́n dẹ̀ máa ń sọ lé ọlá, wọ́n máa ń sọ di ahoro. Gbogbo ẹ ògo adúláwọ̀, ilẹ̀ Yorùbá, ògo adúláwọ̀, ìran Yorùbá, in the next 200 years, wọ́n lè fi pàtàn pé ìran kan wà tí ń jẹ́ ìran Yorùbá. In tó ṣẹlẹ̀ sí wọn rèé. In táwọn kan ń gbìmọ̀ fún Yorùbá nìyẹn. That's what they plan for us. Torí bó lè yín ó ṣe máa sọ pé ìlú tó ní more than 200 kings, kó dẹ̀ mọ́ lánú, kó dẹ̀ mọ́ sọ pé it's no man's land. Ẹ dẹ̀ mọ̀ pé wàhálà ti dé. Wọ́n dẹ̀ múra kankan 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 kan.
Sí wa lórí ọ̀rọ̀ yẹn. Ṣe rí North West Nàìjíríà, òun ló ń control the politics, the social activities, and the development in the entire northern part of Nigeria, the Northwest. Ṣe rí Northwest, ibẹ̀ ni that their version of Islam, ibẹ̀ ló ti ń flow. It is the seat of political power. Ṣe rí bí Southwest, bí Northwest ṣe jẹ́ ní north, òun ni Southwest náà jẹ́ ní south. Ṣé àwọn òpótẹ́ bá wo Southwest, ibẹ̀ ni seat of economic power ní south, ibẹ̀ ni cultural power, ibẹ̀ ni linguistic power, ibẹ̀ náà ló ṣe ń flow. Ẹ lọ wo map, ẹ rí North West, ẹ rí South West, nǹkan kan náà ni, méjì ló ṣe ń flow, méjì ló ṣe ń flow. In fact, tí ẹ bá ṣègbà táwọn ará àwọn Benin tọ́bẹ̀ sí kọ́kọ́ púpọ̀ nípa àtàn, but wọ́n kàn ń ṣeré, wọ́n kàn ń ṣeré náà ní kí nǹkan mọ wò wọ́n ran. Ẹ̀rí pọ́dọ̀ wa náà ní ọ̀rọ̀ ownership system, civilization ló ti flow lọ síbẹ̀. So North West ó dàbí South West ni. Now I'm trying to, so that ẹ lè understand, ṣe rí, what we discuss here is geopolitics. What we discuss here is PhD, MSc level geopolitical intellectualism. Torí ẹ̀ ní many people feel were scared that wọ́n ní láti take irú èmi down or they need to destroy TYF because the kind of knowledge we are spitting is extremely dangerous for their agenda within Nigeria. Àwọn tó ní òye báyìí, kò ń ṣe mí, kò ń ṣe TYF nìkan ló lóye. Àwọn tó lóye báyìí wọ́n pọ̀ o, wọn ò wọ́n decide láti mọ́ ṣe ààrẹ ni o. Torí ẹ̀ ni èmi ò fi ń bú àwọn àgbààgbà Yorùbá, because Olódùmarè ti ràn mí lọ́wọ́ láti meet àwọn àgbààgbà kan, àwọn political leaders wa kan who also understands all these things. Bẹ́ẹ̀ wọ́n kàn fọwọ́ lẹ́rán ni wọn ò sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá bá wọn sọ̀rọ̀, ẹ̀yin gan lẹ́mọ̀ ní daddy ní tẹ́ mọ sọ ẹ̀mọ́ ti le jù mọ́mí ẹ ní sùúrù, ẹ mọ́ sọ ẹ à lè ṣe ń ta sọ yín ní ta sọ yín ti le jù o. Wọ́n wà, wọ́n dẹ̀ pọ̀, Awoist ni wọ́n, but they don't talk because tán bá sọ̀rọ̀, wọ́n pa wọ́n, á destroy wọn. So many of them ò lè sọ̀rọ̀ torí wọ́n mọ̀ pé táwọn bá sọ̀rọ̀, àwọn Yorùbá ẹgbẹ́ wọn ni yóò bọ́ ta pé ẹ pàdánù ẹ̀yìn ẹ shoot ẹ lẹ́sẹ̀, ẹ̀yìn níbọn lẹ́sẹ̀. Àwọn Yorùbá tó dẹ̀ ń sọ bẹ́ẹ̀, ó ń sọ so that àwọn Ìgbò, Fúlàní, Haúsá, Ìjọ, Efik wọn lè pàtẹ́wọ́ fún ìpè káre dáadáa ya ètú Nàìjíríà. Kò ti gbàgbé pé ń bá tara lé ẹ̀ lọ́pọ̀, kò lè rí, kò lè rí la lọ́wọ́n. Ó dẹ̀ ti gbàgbé táwọn irú Àtíkù tó ní kán lọ gbé orí Lagos Pedia wá, tó ń pàtẹ́wọ́ fẹ́ni tó ní kán lọ, tó pàtẹ́wọ́ fún irú WhatsApping tán tán tán, tó ń di, tó ń sọ pé wọ́n ṣe pa Deborah dá nǹkan kan. Ó ti gbàgbé pé àwọn Ìgbò, Fúlàní, Haúsá, Ìjọ, àwọn ò ní pa èèyàn tí wọ́n fẹ́yìn. They won't, they won't. Àwọn ò dẹ̀ rán yín iṣẹ́. Tí wọ́n bá pa àwọn leaders tiẹ̀ fáwọn, àwọn á sọ pé àwọn ò rẹ́ ń ṣẹ́ ni. Ìwọ ló mọ reason tó fi ṣe. So let's now talk about the Northwest. Ṣé rí Northwest, the northwestern part of Nigeria is an empire. I will repeat that. The northwest part of Nigeria is an empire. You are the one seeing it as a geopolitical zone. But the Northwest is an empire founded on Islamic civilization, on the puritanical type of Islam brought by Uthman Danfodio. If you speak against Uthman Danfodio, you speak against ultra-Sunni nationalism, you speak against Islamic nationalism, Or you try to promote ethnic consciousness in the Northwest, you are going to be destroyed. It is not tolerant to any other kind of ideology. It is extremely, there is nothing called Hausa culture or, but they've been able to do something. The Fulanis have been able to successfully do something like what great empires have done. And mo fẹ́ kẹ́ stop láti yé demonize Northwest. Stop demonizing them. Stop insulting them. Stop abusing them. Because by so doing, you are not going to understand them. Stop saying, "Oh, this Almajiri, this kiniko kiniko." You need to understand them. Because they are your competitor. They are the only competitor you have in Nigeria. As Yorubas. The Northwest is the only competition you have in Nigeria. That is why a successful political alliance in Nigeria produced a Fulani president and produced a Yoruba president. The first of its kind in the history of Nigeria. Because those two places are power blocks. Those two places are empires. Within the Southwest, there are three empires that existed there in the past 1,000 years. Within the Southwest, there is Ife Empire, there is Oyo Empire. The Southwest. Many of you don't there are so many kingdoms. Egba itself was an independent country until the Adubi War in 1918. So when you now see those particular, when you live in the Southwest, know that you are living in the block, in the zone of empires. You are living in a civilization state built on Yoruba civilization. Torí ẹ̀ làwọn tó fẹ́ sọ pé àwọn fẹ́ impose, àwọn fẹ́ kẹ́ ẹja pa Yorùbá culture rẹ̀, ká gbé Islamic culture sí, kò possible. Kò possible, ànígbà fún yín because we know what you ẹ fẹ́ dá ogun sílẹ̀ ni. And you want to destroy our power, our strength. Every civilization, every prosperous society derives its power from the foundation. Sharing culture, value system, tradition is intertwined with prosperity. This is what the West is trying to do. Gbogbo àwọn Trump yẹn, gbogbo the marriage, gbogbo rubbish náà ti ń sọ pé there's nothing like transgender marriage between one blind man and a woman. There is no kini gbogbo tó ń ṣe yẹn. Wọ́n recalibrate, wọ́n fẹ́ protect life wọn ni. Amẹ́ríkà ronú náà ń ṣe. Torí tẹ́ ẹ̀ bá ti ní foundation, ṣé àwọn foundation yẹn òun ní prosperity. Tẹ́ ẹ̀ bá ti tètè ṣe é, ẹ máa decline ni and you are going to lose your power. So the Northwest is a unique space that many people refuse to understand. Ṣé rí, torí ẹ̀ ìwọ àṣẹ Yorùbá, àwa àṣẹ Yorùbá Muslim, you cannot mimic Northwest. Ká copy Northwest. Ká wá ní bí Northwest ṣe ń lo Islamic civilization for power. Torí tó fi ṣe is just for power. Òun lẹ́yìn fẹ́ lò nílẹ̀ Yorùbá, kò lè work. And I'm going to tell you why it cannot work. Ilẹ̀ Yorùbá ti wà exposed. Wọ́n ti kàwé, wọ́n ti go advance. Gbogbo rádaràdá tẹ́ fẹ́ ṣe yẹn, ó máa backfire ni. It's the bitter truth. Àwọn ọmọ yín gan ló máa dá yín dọ̀bálẹ̀ tó máa fún yín ní pankẹ́rẹ́. Pé they don't want this rubbish you are bringing here. Torí ṣe máa sọ fún Wizkid. Ẹ fẹ́ máa fi Hisbah police mú Wizkid ni. Àbí ṣe fẹ́ fi Hisbah police ṣe fẹ́ fi mú Àṣàkẹ́ torúkọ rẹ̀ ń Jamed? Ṣe fẹ́ fi Hisbah police, ṣe fẹ́ fi mú, you want to use Hisbah police to arrest this particular guy, Olamide? Kò possible. The Northwest is an empire and is a colonial system on its own. There are two major ethnicities in the Northwest: the Hausa Fulani, Hausas, and the Fulanis. The indigenous people tán ní ilẹ̀ are the Hausa people. Màá dẹ̀ sọ̀yàtọ̀ láàrin Hausa Nàìjíríà lónìí àti Hausa Niger Republic. And reason tí Hausa Nàìjíríà àti Hausa Niger Republic tí wọn ò fi properly sí within the same country. Ṣé rí Hausa Nàìjíríà, the Hausa of Nigeria, the Hausa of Nigeria, àwọn wọ́n succumb sí revolution tí Uthman Dan Fodio ṣe. What Uthman Dan Fodio did was a revolution per se. Kò ń ṣe pé ó kó ogun bọ̀ láti Futa Jalon, ó wá kógun wọ ilẹ̀ Haúsá, ó wá gbalẹ̀ wọn. No, kò ń ṣe ti style British. No, there were Hausa Fulani settlers that were mostly Muslims. Ṣé àwọn pé Islam ti wà nílé Haúsá 300, 400, because the Hausa city states were part of the Songhai Empire. I'm not going to try and bug you with a lot of needless political historical jargons, but I will make it simple. So revolution, ó ní Uthman Dan Fodio fi bẹ̀rẹ̀ pé the Hausa people are not practicing the real type of Islam. Torí ẹ̀ tí ẹ bá ti rí anybody tó ń sọ fún Yorùbá pé the Yorùbá people are not practicing the real type of Islam, in tí Uthman Dan Fodio ń sọ nìyẹn tí wọ́n fi gbalẹ̀ máwọn Haúsá lọ́wọ́. Ṣé rí, there is nothing, ṣé rí, politics àti religion wọ́n wọnú ara wọn ni. Politics àti religion wọ́n wọnú ara wọn ni. One of the reasons tí America fi tayọ European countries is that America successfully separate religion from the state. Torí kò sí Pope l'America, kò sí Anglican kíní kan of Canterbury, the head, kò sí head Orthodox Church, kò sí l'America. Kò dàbí Europe, where a lot of the from UK is a Christian country with the Church of England. Tẹ́ bá lọ sí France, those Italy, ẹ̀rí Pope tó ń ṣe control government ńbẹ̀. But America, there is a separation of the religion and the state. Totally separated. Totally separated. So, oníkálukú ń ṣe tiẹ̀ ní. But ní North, ní into Uthman Dan Fodio ṣe, torí ẹ̀ ní Nigeria, I don't think Nigeria is ready to solve insecurity challenges. Because if Nigeria is ready to stop it, we need to stop buying bullets. But unfortunately, torí pé is it because bóyá bá ṣe ń operate l'Africa and àwọn tí ò, I'm sorry, àwọn tí ò yẹ kó wà ní political power ti wà ń bẹ̀ àti wá dáràn. Every day bẹ́ẹ̀ ṣe ń pa Lákúráwá, lẹ̀ ń pa Boko Haram, lẹ̀ ń pa ISIS. Ṣé bí àárín wa ni àwọn people yìí ti recruit? Àárín wa náà ti recruit. We've seen people preaching religious extremism all across Yoruba land. Gbogbo rádàrádà tẹ̀ rí North yìí, àwọn tó ń preach extremism ní North, wọ́n ti ń ṣe ṣẹ́rí free speech, tolerance. Ibẹ̀ ni àwọn extremists ní tó máa ń incubate extremism nìyẹn. Tẹ́ bá observe, èmi ò support dictatorial and authoritarian regime. Under the military, ó rí ẹ̀kẹ́ tó rí extremists, Islamic fundamentalist groups Orí ẹ̀kẹ́ tó rí wọn kán dìde tó náà máa wipe wọn out ni. Wọ́n máa wipe wọn out ni o. They will wipe them off. The Masasin revolt nǹkan kan. Tẹ́ bá wo time tí rádaràda bẹ̀rẹ̀, extremism bẹ̀rẹ̀, time democracy ni, because they could talk, they could say all sort of rubbish and still go to court to say they are having it is freedom of speech. A lè ní military government ní Ọ̀ṣun State kí Mufti Ìwó tó mọ̀ ti gbàgbé ẹ̀ sí Kirikiri, á ti gbà wọ́n ti gbàgbé ẹ̀. That is the problem of pé the abuse of democracy, because democracy has been abused, where we people see all sort of crazy things. Nigeria has lost hundreds of thousands of people, military personnel and civilians, for the past 15 years ní Northeast. Ó kò dẹ̀ sí pé Boko Haram will be defeated in the next 4 years. Boko Haram will be defeated. Nobody even, kò sí olóṣèlú gan tó ń campaign pẹ̀lú yẹn mọ́. What they will say is that we are going to make sure Nigeria is safe again. Nobody tells us we are going to eradicate Boko Haram in 3 years. They can't say it. Now, if this is the case, tí a lè solve problem Boko Haram, tí a lè solve problem, we need to tackle the ideological background tí àwọn èèyàn ti ń wà west radicalized to take up arms against the Nigerian state. Àwọn clerics wo ló ń preach kínní? How do we control religion? How do we censor religion so that we are going to control the kind of mindset tí àwọn youth wa ní? Just today, there's one Arewa guy, over 100,000 followers on Twitter, tó ń propagate, tó ń sọ pé o Afghanistan Emirates, gbogbo àwọn set WhatsApp Bashir Ahmed, wọ́n jọ mọ́ ń retweet message ara wọn ni. The guy was saying that the Islamic Emirates of Afghanistan tí wọ́n ti totalitarian, tán ti ń ban women, women can't go to school, women cannot, women gun ò gbọ́dọ̀ lójú bí obìnrin gan lójú window. Only that is the ideal system of government. And this guy still comes tomorrow. Òun náà máa bá wọn bú IPOB. A máa bá wọn bú IPOB. A máa bá wọn bú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation agitation. Because kọ́lọ́mọ ẹ̀kẹ́ yẹn ṣe orí burúkú, which individual ló fẹ́ bárù wèrè báyẹn exist in the same country? Ẹ̀yin èèyàn mi, mo might know many of you might be afraid to talk on this space. Ṣé inú yín máa dùn láti bárù wèrè báyẹn exist? Tó nírú system government on practice Afghanistan, irú ẹ̀ ló yẹrù Nàìjíríà. It's on social media, it's on X. People can go and search it. I'm not lying. Àwọn tó rí kíní yẹn wà ń bí báyìí now. People tag me, I refuse to talk. Now, irú ẹni tó behave báyẹn, kí ló fà tó fi ń ronú báyẹn? It is because of the political currency tí wọ́n ń lò ní north west. Ṣé ẹ rí ní North West, there are many, contrary to what people think, ṣé ẹ rí Kaduna, Kano, many of those cities are very cosmopolitan. There are many people tẹ́ máa rí ń bẹ̀, tẹ́ máa pè láwùsá, tẹ́ máa pè Fúlàní, meanwhile they are Yorùbás. For you to be politically relevant in that axis, you need to adopt Islam as a culture. Now, why are we not talking about Hausa culture? Because that place want to change the political system. So, in order to now have a meeting ground, wọ́n wá ní o, okay o, there's no Hausa culture, there's no Fulani culture, it is Islamic culture. It is for their own political survival. Torí tán bá sọ pé Hausa culture ni, Hausa people máa dìde and they will overthrow the political leadership and say they want to take back the throne of their fathers. It is normal. Báwọn indigenous black people ṣe dìde ní Zanzibar nìyẹn, and they chased away the Sultan of Zanzibar.
Who came from Oman in 1961 revolution, Zanzibar Revolution, 1961, 1962, led by John Okello from Uganda. I am not calling for a revolution, but I'm trying to tell you. So for them to survive, and káwọn, because Hausa ni majority, Fulani ni minority, but the political, scholastic, intellectual, and academic power of the Northwest is in the hands of the Hausa people, in the hands of the Fulani usurpers tí wọ́n gba adé lọ́wọ́ àwọn Hausa kings. And for them to be able to have a form of unity, for them to be able to have a form of cohesiveness. Ṣé ẹ rí, there is nothing, you cannot unite two disparate ethnicities. Torí ẹ̀ tẹ́ bá àwọn ọmọ olórí burúkú, àwọn mi fẹ́ ṣe pé àwọn wèrè kan, oh, we need to start intermarrying. Ẹ bá gbọ́n tí Rhodes Vivour, how to achieve Yoruba unity. They should be intermarried to attain Nigeria unity. Intermarriage should be encouraged. Àwọn ọmọ tó bá ti wà intermarried should be given more political power. Ṣé rí pé we are talking about a madman. That's a madman. It's not a funny man, it's a mad man. Tó jẹ́ pé something is fundamentally wrong. And it is àwọn tó sọ pé kò ń ṣe Yorùbá, they are right. Kò sí ọmọ Yorùbá kankan. Kò ń ṣe wọ́n kàn kò wọ́n, he was not Yorùbá, he was not raised to be Yorùbá. No. Was not raised to be Yorùbá. In tó dẹ̀ ń sọ yẹn, ó máa consume everybody ni. So something is wrong. So ní ìtàn ṣe ní going back sí ọ̀rọ̀ Northwest, they now use Islam as a cohesive tool. So tẹ bá rí an average Hausa middle class is Hausa by language, but by consciousness is not Hausa. And nígbà tí wọ́n wọnú Nàìjíríà, Ahmadu Bello realized pé, who was a grandson of Uthman Dan Fodio. Torí ẹ̀ ni it is extremely important to always have your people in strategic places in any society. You cannot allow foreigners to control your academics. You cannot allow foreigners to control your politics. You cannot allow foreigners to control your local economy. You cannot even allow outsiders to control your spirituality. Mistake t'Awólọ́wọ̀ tí Àkànjá ṣe nìyẹn. Torí ẹ̀ làwa kan fi sọ pé tá a bá sọ pé à ń wá Islamic leader, Sultan ń ṣe Islamic leader tàwa o. A lọ má rẹ Mùsùlùmí ọ̀ á yan Sultan tiwa. We will speak for Yorùbá Muslims. Torí àwa understand the Ottoman Empire. Àwa understand the Andalus Empire. Àwa understand the báwọn Indonesia ṣe lo common sense. Àwa understand the báwọn Malaysia Muslims ṣe lo common sense. Tí wọn ò allow kẹ́nà kan fi religion kan fi kó wọn ní omi ọbẹ̀ jẹ. Orí tí wọn àwọn pé they are not stupid. They are not stupid. And there is no tribe in Islam. Ẹ lọ sọ fún Erdogan kó lọ forí balẹ̀ fún ọba Saudi tí ò bá ní bọ́ǹbù yín dànù. Ẹ lọ sọ fún náà. Ẹ lọ sọ fún Ayatollah of Iran kó lọ forí balẹ̀ fún ọba Saudi. Ṣebí Islam ní Mecca nìyẹn. Á sọ fún yín pé òun ni pé káwọn Arabs wá forí balẹ̀ lọ́dọ̀ àwọn. It is because kò sí àgbọ́yé ẹ̀sìn àti the historical and geopolitical education ní ọ̀pọ̀lọpọ̀ ò fi understanding tó ń ṣẹlẹ̀. Màá dẹ̀ sáré sọ̀rọ̀ fún yín. My fellow, especially my fellow Yoruba Muslims, tẹ́ ń gbọ́ mi, this message is for you. Màá sáré sọ̀rọ̀ Ottoman Empire. Ṣé ẹ mọ̀ pé Ottoman Empire, àwọn Turkish ló ní? It was an empire of the Turkish Muslims.
Ottoman Empire dẹ̀ control the entire Arab world for more than 400 years to 500 years. Ní Ottomans, òun ni wọ́n fi colonize àwọn Arabs until 1914. Until 1914, nearly 100 years ago. Kò sí tó ń jẹ́ Kingdom of Saudi Arabia o. Ẹ má jẹ́ kán pe ajá lọ́bọ̀ fún yín o. Until 1914, ṣé ẹ mọ̀ pé Mecca àti Medina, àwọn Ottoman Empire tó wà ní Istanbul, formerly Constantinople, ṣé ẹ mọ̀ báwọn náà ń control ẹ̀ ṣá? The entire Syria, Palestine or Egypt, North Africa, gbogbo bẹ̀ẹ́ pátá, ọwọ́ àwọn Ottoman Turks, àwọn ni wọ́n ń rule bẹ̀. Ṣé ẹ mọ̀ wípé àwọn Arabs, ṣé ẹ mọ̀ this is Ottoman Empire, Ottoman Turks, Muslims ni wọ́n. Arabs, Muslims ni wọ́n. Àwọn gangan ni wọ́n kọ́ ẹgbẹ́ Islam, àwọn gangan, ọ̀dọ̀ wọn ní Islam ti bẹ̀rẹ̀. But àwọn ìran míì dẹ̀ lo the same spirituality, wọ́n dẹ̀ fi subjugate àwọn Arabs fún 400 years. Ẹ̀yin tẹ́ bá ní yá ìyà ń jẹ Yorùbá, ṣé ìyà ní Yorùbá ti tó 400 years? Ọlọ́run jẹ́ tiwó tó 400 years ká tó bọ́nu wàhálà yìí o. Àdúrà tèmi nìyẹn o. So for 400 years before young radical Arabs started rising up from Algeria to Syria, they started rising up intellectualism. And they started asking the Arab ethnic nationalism started rising. That was why after the Second World War, and Egypt, Syria, Iran, Iraq, Lebanon, Jordan, they got independence. There was two school of thoughts in the Arab world. Should they go for Pan-Arabism or should they go for Pan-Islamism? Pan-Arabism òun ni àwọn Nasser, because Muammar Gaddafi was a Pan-Arabist who believed in the unification of the entire Arab world into a united bloc. Nasser also believed in the same ideology. Lebanon also believed in, even though in tó kó bá Lebanon nìyẹn. Jordan also subscribed to it. Torí ẹ̀ la fi ní the United Arab Republic of Egypt, of Syria, of Jordan tí ò last, tó collapse. Tó collapse. So they wanted Pan-Arabism. Ṣé rí Pan-Arabism ni àwọn Arabs fi gbara wọn sílẹ̀. So nígbà tí First World War ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jà, different revolts. Wọ́n máa ń pa àwọn Arab Muslims. Ottoman Turkish Muslims máa ń pa àwọn Arab Muslims ṣeré ni. Ṣé rí, mo ní láti sọ ìtàn yìí. Torí an average Yorùbá Muslim tó ń bẹ lóko, táwọn olórí burúkú kan tí ò ń ṣe Yorùbá tán máa fi Yorùbá tó ti lọ ń brainwash, kò ní mọ gbogbo ìtàn Turkey, ìtàn Arab, ìtàn Syria, kò mọ̀. Ọmọ ìyá nù ẹ̀sìn àṣàbàyẹkù, ẹ ọmọ ìyá wa nù ẹ̀sìn, ẹ dín North West mú, ẹ má wá sí ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, ẹ má da ilẹ̀ Yorùbá rú, because I wan understand wípé for 200 years, 10% of the population ó lè fi religion, ó lè twist religion, ó lè manipulate religion láti subjugate 90%. Wọ́n ti ṣe dáadáa ní different places. So torí ẹ̀ la fi ń gbìyànjú láti explain fáwọn èèyàn wa. Tẹ́ bá believe pé ẹ fẹ́ ṣe Arab Islamic unity ní Nàìjíríà, kò sí problem, ṣùgbọ́n Yorùbá ló máa lead Islam yẹn. Yes, kò sí ti jẹ́ permanent leader for Nigerian Muslims ní ilé yín, ìyá yín, ilé lẹ́tì lọ sórí burúkú yẹn. Kò ń ṣe fà wá, kò ń ṣe fà wá. Àwa ò ní ṣe ẹrú in the name of religion. Ọmọ, we are destined to ènìyàn tí Olódùmarè yàn sọ́tọ̀ ní Yorùbá. We are not going to serve anybody in the name of religion, in the name of economy, in the name of liberal. No, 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 no. Even in the name of Christianity. Mo sì ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ lọ ń ṣe obedient, tẹ́ lọ gbórí yín sábẹ́ àwọn hooligans.
Mo dẹ̀ ẹ dẹ̀ rí bọ́n ṣe yẹ̀yẹ́ àwọn Christian leaders yín, bọ́n ṣe bú Bàbá Adébóyè, tán bú, tán bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ àwọn Christian leaders yín, tán ní ẹ̀yin ṣe real Muslims, real Christians náà, despite pé ẹ bú bàbá yín, ẹ bú ìyá yín torí àwọn àjòjì gbódògbò. Ṣé rí 2023, Ọlọ́run Olódùmarè ó fi ṣe àmì fúnran Yorùbá ni, ó fi ṣe àmì fúnran Yorùbá ni. Now, ṣe rí Islam ni wọ́n fi bind the Northwest, because torí ẹ̀ tẹ́ bá wo Northwest, tẹ́ bá wo WhatsApp, tẹ́ wo Bashir Ahmed, tó bá post nǹkan márùn lójúmọ́, ó máa sọ̀rọ̀ religion, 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 religion. Ẹ máa wò pé, ah, ẹ tí ẹ lè rí kó sọ̀rọ̀ nípa Hausa culture, kó sọ̀rọ̀ nípa intellectualism, kó sọ̀rọ̀ nípa, ẹ rí ọ̀rọ̀ Palestine, wọ́n gbé sórí. Meanwhile, gbogbo àwọn bàbá àtìyá wọn náà ti di refugee tán ní Zamfara, náà ti bá tiwọn jẹ́ ń ké bí ayé ọ̀dọ́ wọn ti di Somalia kalẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ pé what is exactly going on? Because àwọn people yẹn, ideologically, wọ́n believe pé àwọn ni the custodian of Islam for the whole of Nigeria and the whole of West Africa. Àwọn náà dẹ̀ fira wọn jẹ́, kò sẹ́ni tó fira wọn jẹ́, kò sẹ́ni tó fi wọ́n jẹ́. And àwọn tó dẹ̀ ń propose kinní yẹn, ẹ̀ dípẹ́ sọ̀rọ̀ ayé Muslim ẹni ìjọba ti sọ̀rọ̀, àwọn máa sọ̀rọ̀. Mo rántí ni mo fẹ́ sọ̀rọ̀ yìí ìgbà tó ń ṣe ọ̀rọ̀ VAT, VAT. Ṣé àmọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí fi religion gaslight àwọn èèyàn wa kan ké, "Are you a Muslim? Why you are doing tribalism? There's nothing wrong, we should be sharing all the VAT." Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, Muslim ni o, fellow Muslim ni o, tó bá ń bú Tinubu báyìí, "Ah, Tinubu is not doing great, Tinubu," bí wọ́n ṣe fi religion mú mọ́lẹ̀ báyìí, ó dẹ̀ disappear lórí ọ̀rọ̀ VAT yẹn. So that you can understand pé àwọn èèyàn wa kan ò ní ẹ̀kọ́, wọn ò dẹ̀ ní àgbọ́yé. Torí ẹ̀, many of them ò dẹ̀ travel, wọn ò dẹ̀ were exposed. And Arab Muslim àti Turkish Muslim, wọ́n mọ̀ pé yàtọ̀ wà láàrin àwọn láíláí. Wọ́n yàtọ̀ o, wọ́n yàtọ̀ pátápátápátá, wọn ò gbà síra wọn gan. They hate themselves, they hate themselves, because and Turkish believe pé òun ni the leader of the Islamic world and they will never bow down sí tí Saudi ń ṣe. Àwọn Arabs, wọ́n believe pé àwọn ni or Saudi, àwọn pé àwọn ni the leader of the Islamic world. Iran, ó believe pé òun ni the leader of the Islamic world. Torí ẹ̀, tẹ́ bá wo àwọn Kanuri, the Kanuri people are so smart. Despite gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Kanuri, Muslim ni wọ́n, gbogbo ẹ̀ ni wọ́n, Kanuri ò change system of governance ẹ̀ sí Emirates. Shehu of Borno náà dẹ̀ ń lò, àti the Shehu ni wọ́n fi ṣe the paramount, òun náà ń lò, because they understand they be Muslims for more than 1,000 years. So kí lè wá fẹ́ lọ kọ́ wọn bẹ̀? Kí lè fẹ́ lọ explain fún wọn bẹ̀? Yorùbá ni ò understand pé nínú Odù Ifá gan, Odù Ifá talked about Islam and how Islam got into Yoruba land through the Mali Empire. Yorùbá ni ò ní àgbọ́yé báyẹn wípé there is the codification of the history, because Islam, Ifá is not a religion. There is a religious part of Ifá táwọn kan ń tẹ̀lé, but there is a philosophical, epistemological, the medical, the cosmological, the scientific part and the historical part of Ifá that talked about the history of the Yoruba people. The history of the Yoruba people. So the history of the how Islam came into Yoruba land is in Ifa, Odu Ifa. So torí ẹ̀ ní different intellectuals, they've tried as much as possible to inform people, to tell people, to tell them, look, there is a historical part of Ifa, because it's a science.
But torí pé religion ti, it's a very religious, Yoruba land is a very religious and hypocritical society. So àti ẹ̀ wá lè mọ àdẹ̀ ní good leadership. Àwọn leaders wa kàn believe pé táwọn bá ti ṣe ọ̀nà, táwọn ti sanwó oṣù, owó òṣìṣẹ́, táwọn ti raise IGR, everything is okay. And everything is not okay. Torí gbogbo ṣe sílẹ̀ yẹn, àwọn ọmọ àlè kan lè ṣe ń jọ kankan dẹ̀ sọná sí i. Iye tó ṣẹlẹ̀ ní EndSARS tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jó gbogbo infrastructure ní Èkó, ó lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá if we are not careful. Majority àwọn ọmọ àwọn tó sun Èkó níná, àwọn ọmọ Yorùbá tí a kọ́ lẹ́kọ̀ọ́ ni, tí wọn ò mọ̀, àwọn àjòjì dẹ̀ lò wọ́n. Wọ́n dẹ̀ join IPOB to be attacking the palaces of our obas, attacking the house of our political leaders. Wọ́n ní kú tó ń pa ojúbẹ̀ ẹni, òwe ńlá ló ń pa fún ni. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tí a kọ́ yóò gbé ilé tá a bá kọ́, ó máa gbé tà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìran Yorùbá. So the North, if you stop Islamic culture and say no, Nigeria is a secular country. That was why Obasanjo had to quickly run away nígbà tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yẹn in his regime ní North. If you don't know, thousands of people náà pa ní Kaduna. Thousands of people ni wọ́n pa ní Jos because of these religious things. Thousands of people ni wọ́n pa torí pé wọ́n fẹ́ enforce Sharia, wọ́n fẹ́ enforce religiosity síbẹ̀. So thousands of people ni wọ́n pa. So if they could do all these things, and Obasanjo himself had to get away with it because how to run away from it and say let them have it, because òun believe pé tóun bá go too hard on them, òun ò ní lọ fún, òun fẹ́ di life president in Nigeria ni. That was his intention. Now, kí dẹ̀ ni reason? Because tí wọn ò bá push religious, ṣe rí, religion is a form of identity itself. And you have to ask yourself a question. Kí ló dé tí as a Yorùbá man tí wàá fi jettison ethnic identity ẹ, tí wàá lọ adopt religious identity? Tí Fúlàní bá lọ lo Fúlàní identity, tó jẹ́ pé Fúlàní currency òun náà fi ń play politics ní Nàìjíríà, Fúlàní máa di minority, wọ́n á dẹ̀ destroy wọn, wọn ò ní ní agbára mọ́nú Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Fúlàní ò lè, Fúlàní cannot give up using their own religious identity, which is Islam. Àwọn kan ń pè ní political Islam. Torí ẹ̀, tá a bá analyse, we are not attacking Islam. Fortunately, many people, many of us are Muslims that are on stage and are in the audience. So, ẹ ẹ àwọn Muslim, ó tiẹ̀ tó tẹ bá ìgbà tí mo gbọ́ ohun tán sọ mọ̀ ní pé ah, wàhálà ti dé. These are village people. Tákàkàn dáko lóko kan. Táwọn náà ń participate in conversation àti dáràn. Well, that's one of the downside of social media. Ẹ máa gbọ́, "Ah, àwọn Muslim ẹlọ́bẹ̀ yọ. Àwọn Muslim ẹlọ́bẹ̀ yọ." Orí yín tí ó àwọn tí ò bá ti subscribe to their madness. Muslim ẹlọ́bẹ̀ yọ. Pé go and look at the caliber of people engaging there. So we have a problem. And torí ẹ̀ ni tí mo bá ti rí pé some people are loose cannons. You are attacking Muslim. Ah, ah, Islam ní problem. Èmi ò ní bá yín join rubbish yẹn. Torí àwa mọ, èmi mọ history. Torí ẹ̀ la fi sọ èmi mọ history wípé nígbà tí wàhálà ṣẹlẹ̀ after the collapse of the Oyo Empire, there were a lot of Yoruba Muslims tó kú sógun in order to protect Yoruba land from Islamic fundamentalists.
There were a lot of Yoruba Muslims. Ọ̀ṣúndínà kú sógun ni, Balógun Ọ̀ṣúndínà. Ogun ló kú sí, láwà ni ó máa ń wé láwà lílọ sójú ogun ni. He was a sheikh ni. Àwọn Balógun Ìbàdàn tó gbóná ni hánrán. But I want to understand, they could separate religion from culture. They could separate religion from land. Orí tàwọn pé they understood the definition of self-preservation. And because ó dẹ̀ pé many of them ní wọ́n tó ń ṣẹlẹ̀ ní Ottoman Empire. Àwọn bàbá ńlá wa wà very very intellectual jù bẹ́ẹ̀ ṣe, wọ́n wà very exposed jù bẹ́ẹ̀ lọ. Máa ń sọ ìtàn kékeré kan. Ṣé a mọ̀ pé nígbà tí ogun Òṣogbo fẹ́ ṣẹlẹ̀, tí wọ́n Àtáọ̀jà tó ránṣẹ́ sí Ìbàdàn wípé wọ́n mọ̀ tí àwọn Ìlọrin mọ̀ ti gbógun wọ̀bá, wọ́n ti gba Òṣogbo. Balógun ẹgbẹ́ gbọ́nà, ṣé Ògúnmọ́lá ni, ṣé Ògúnmọ́lá àbí Ìkúnlé àbí Ìbíkúnlé, borí bó tiẹ̀ tí ó fẹ́ mix ẹ̀ papọ̀, ló gbé Balógun Ọ̀ṣúngbòkun kó mọ ọyá kógun lọ sí Òṣogbo lọ lé wọn padà. Olúwo of Ìwó Lámúyẹ, òun ló sáré sọ fún kíní pé à ṣé ogun kékeré, àwọn small army ló fẹ́ràn lọ sóṣogbo, àwọn tó wà lóṣogbo ju Muslim ni o, Muslim náà dẹ̀ ló ná o. Lámúyẹ òun ló ṣòfófó fún ta ló rán mi létí, ṣé Balógun Ògúnmọ́lá ní àbí Ìbíkúnlé ló ṣòfófó fún pé you cannot send this kind of Ìbíkúnlé, you cannot send this kind of army.
Ìbíkúnlé.
You cannot send this kind of a army, thank you sir, to Òṣogbo. And ẹnu kọ́ ló fi rán, ó fi àràbẹ̀ àjámì ṣe rí àjámì yẹn, àjámì, it was the kind of báwọn Yorùbá ṣe iná fi kọ́ kó ń ṣe Bishop Ajayi Crowther ló ń kọ́kọ́ ń translate, ló kọ́kọ́ kọ, ló kọ́kọ́ codify Yorùbá language. No, in a written form, it is a lie. Yoruba Islamic scholars have been doing it before Bishop Ajayi Crowther, 200, 300 years. Ṣé there are some histories that some of us are going to say. Torí Ajami using the Arabic-based form, you just use the Arabic, tẹ́ bá mọ ohun tó ń pè ní transliteration, you just use the Arabic alphabet in order to be able to codify your language. Ó ní àwọn Haúsá náà ń ṣe, Kanuri náà ṣe, Nupe náà ṣe, Yorùbá náà ṣe. So in the palace of the Aláàfin of Ọ̀yọ́, gbogbo correspondence sí Mali Empire, it was written in Yoruba language and written, sometimes written in the Arabic form. Many of the reasons tí papers ò fi survive ní this part of the world was because of two things. One, because of the humidity. So nígbà yẹn, the type of paper tán ń lò, it was láàrin 1, 2, 3, 1, 2, 3 or 10 years, ó máa bàjẹ́, ó máa decay. Two, the technology of paper production kò sí ní West Africa. So most of the papers was coming through the Trans-Sahara trade route, was coming from the Ottoman Empire. Ibẹ̀ ló ti ń wá. Ottoman Empire gan gbà yẹn gan, many of them, Middle East and Central Asia, China ni wọ́n ti ń gba paper yẹn. So because Ottoman, there was a disruption in 19th century, different war, Songhai Empire too, ó ti fọ́. There was a key period of chaos across West Africa. Slave raiding was going on. Serious depopulation of West Africa. So there was no paper again to write. Torí ẹ̀ ni ẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ tó fi máa ń lo wàhálà, tó fi máa ń ra nǹkan nǹkan, wọ́n gbé slate, wọ́n máa fi kọ nǹkan, wọ́n máa parẹ́. That was, they had to start using things. But Olúwo Lámúyẹ wrote to Balógun Ìbíkúnlé. Torí ẹ̀ ló fi wá rán Balógun Ọdẹ́rìnlọ lọ pé tẹ́ pé n tó ń ṣẹlẹ̀ rèé o lọ́ṣogbo o.
So you have to understand wípé reality ti as a Yorùbá person, o ò lè tẹ̀lé wọn lọ. Now, nígbà tó ní kẹ́ wá máa ṣe pan-Islamism, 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 gbogbo àwọn WhatsApping, gbogbo àwọn ṣé bí WhatsApping tí wọ́n sọ, "Oh, it is one Muslim, oh, Yorùbá Muslims must join us." Atiku is working for Atiku. Atiku ló ń bá ṣiṣẹ́. Nígbà téèyàn bá Atiku ṣiṣẹ́ tó wá tí ń sọ fún yín pé káyọ̀ máa fi religion dalẹ̀ ti yín rú, ẹ mọ̀ pé gbogbo kinní is all about political power. 2027 ní game yẹn. Ìgbà wo náà bẹ̀rẹ̀ sí ní rí Yorùbá Muslims as fellow Muslims? Wọ́n fẹ́ kọ̀yìn yín síra, wọ́n fẹ́ destabilize the entire Yorùbá land. Wọ́n fẹ́ yẹ kí Tinubu
Sorry, Ààrẹ, I just wanted to add it that most of the places táwọn herdsmen yẹn ti lọ ń pààyàn ní Gàngán, they were majority Muslims.
Of course. So wọ́n fẹ́ kí Yorùbá, wọ́n fẹ́ kí ká sọ̀rọ̀, because tí Tinubu bá sọ̀rọ̀, àwọn kan ní, "Ah, àwọn Ìgbò nìyí sí Àfọ̀njá."
Somebody muted everybody. Ààrẹ, you're on mute.
Èmi ò overestimate Yorùbá mọ́ o. Èmi ò overestimate Yorùbá mọ́. Ipò Yorùbá people are so smart, more smart. Gbogbo ẹni tó máa sọ, "Ah, Yorùbá people will not fall for that." Irọ́ ni o. Ṣé rí Yorùbá culture, Yorùbá land, Yorùbá heritage will not defend itself. It is the Yoruba people that will defend Yoruba land. Let me repeat it. Yoruba land, Yoruba culture, Yoruba identity will not defend itself. It is Yoruba people that will defend and protect that land. Ẹ̀ẹ̀kan lè jókòó tẹ́tẹ́rẹ́, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, mẹ́wàá máa ṣẹlẹ̀. And Yoruba land does not belong to you if you cannot protect it and defend it. Ṣé rí ilẹ̀ tí ò bá ti jẹ́ ti tiyín, tí ilẹ̀ tẹ́ ẹ̀ bá ti lè defend, ilẹ̀ tẹ́ ẹ̀ bá ti lè protect, ilẹ̀ tẹ́ ẹ̀ bá ti lè cultivate, tẹ́ ẹ̀ bá ti lè dáàbò bò, kò ń ṣe tiyín mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé rí ijọ́ tí aláyé ti jáyé, òun ni gbogbo àwọn ẹ̀yà kan, ìlú kan ló ti máa ń gba ìlú onílùú. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ níṣejú wa, a dẹ̀ rò pé kò ní kàn wá. A ti rí tí Trump ń sọ. Trump sọ pé òun fẹ́ gba náà, ó fẹ́ gba Greenland. Tí Trump tó bá jẹ́ pé kò ń ṣe Amẹ́ríkà ló ń sọ statement yẹn, tó bá jẹ́ pé China àbí Russia ló ń sọ statement tí Trump ń sọ, gbogbo media ẹ ti rí àwọn wèrè kan láàrin àwọn pundits, ẹ ti mọ̀ gbọ́, "Oh, these are terrorists." Wọ́n ti mọ̀ ní is a terrorist, wọ́n ti mọ̀ ní is a fascist. Bẹ̀tí tí Trump ń sọ náà ni Putin ń sọ, àti kò sí yàtọ̀. Greenland has been part of Denmark for 800 years. Trump tẹ̀ ń sọ fún òyìnbó, torí ẹ̀ làwọn pan-Africanist wèrè ló àwọn wèrè ló wà ló kún àárín wọn. Trump, America is part of NATO. Denmark is part of NATO. But Trump ń sọ fún Denmark pé òun fẹ́ gba Greenland. Why tí Trump fẹ́ gba Greenland? Now, both Trump, America àti Denmark, they are both Christian nations. Torí ẹ̀yin tẹ́ ni pé, oh, our Christian brothers from the southeast, ẹ̀yin Yorùbá kan nìyẹn o. Tẹ́ pé orí tí yín náà wọ́n ti tọ̀nù ẹ̀, wọ́n ti yí padà. Religion ni ẹ̀ ń wò. Ẹ lè embrace religious identity except ẹ bá fẹ́ parun, tẹ́ fẹ́ kí irú ọmọ yín ṣe ẹrú. America fẹ́ gba Greenland because Greenland is the biggest island in the world. It contains oil and gas. And ó dẹ̀ good káwọn ní base ń bẹ̀ so that tí Greenland is a shield, Between Russia and America in case of a nuclear war. Anything tó bá gbé sí Greenland, wọ́n á lè intercept ẹ̀ nínú òfurufú. So this is the reality pé you cannot embrace a religious identity. So ní Northwest, the Fulani dare not allow Hausa people to embrace Hausa nationalism. Ṣé ní gbogbo táwa ń ṣe ní Yorùbá ẹ̀? Tá à ń ṣe Yorùbá, think Yorùbá first. Hausa cannot do think Hausa first. If Hausa people do think Hausa first, there will be a civil war between the Hausa indigenous people and the Fulani settlers. Ẹ̀yin ní láti understand wípé n tó work for ṣe àti mo sọ fún yín pé politics, religion àti ogun ó wà related. Torí ẹ̀ ní two people ló wà powerful Nigeria. There are two major issues. Mi ní pé wrap up. Ṣe rí ní North West pé in fact ẹ rí i pé Fulani nationalism kan wà powerful nínú Nàìjíríà, kò sí Hausa nation. Show me any Hausa organization. Show me one socio-cultural organization speaking for the Hausa people. Tẹ́ ẹ bá observe religious extremists, they hate two people.